Portable has finally spoken up after the court demanded 5 million naira for bail for each of his boys and one girl that was taken before the magistrate court in Ogun State. The Nigerian police could not hold them for more than 24 to 48 hours after the arrest, so they had to arraign them before the magistrate court, and they were arraigned with five count charges of felony, assault and restriction, possession of weapon like gun and cutlass, intention to kill, and conduct that could breach the peace of the community. So when they were arraigned before the magistrate, the boys and one girl pleaded not guilty, and then the magistrate gave them an option of bail of 5 million naira. I was like, why would you put them in that kind of hard condition? 5 million naira, where would Wiz Nurudeen get 5 billion naira? How would Wiz Nurudeen get 5 million naira? Did you see that boy? So I was like, ah, the magistrate should have looked at the people that were arraigned before him now. He cannot just charge 5 million naira because he thinks that is what is appropriate for their offense. Because if those boys has 5 million naira, they will not be behind Portable. If their parents, in fact, can provide 5 million naira, they will not be behind Portable. Then I now thought about it like, okay, maybe it's a tactic to hold them down until Portable show up, because the Nigerian police are still saying Portable should show up, and maybe if he did not show up, they might declare him wanted because they really, really want him to come to the station. So I just felt that, okay, maybe they want to hold those boys and the girl until Portable show up at the station. So Portable now is making a video from an unknown location. You can see from his background that he's talking from an unknown location, telling his own part of the story that he did not fight with town planning officer, that he wasn't even around, but when he came back, he saw that they had injured his boys. So Portable said all these things are intentional acts to jeopardize his business, his musical career, and his life, just because he chose to support a particular candidate and because of the shirt of a particular candidate that he wore. Watch the video of Portable trying to tell his story and trying to narrate how the whole thing happened and his involvement in the whole thing.
Tó jẹ bàbá kó má jọ ọmọ òun ló dífá fọmọ ọ̀kà tó fi lọ fà ó tẹ fà ọ̀nà mi á là, ifá máa lànà. Ọ̀rọ̀ youth là ń sọ yìí. Ọmọdé ni mí, ọmọ kékeré ara mi, èmi ọmọ àtàpátá dìde. Aṣọ yìí tí mo wọ̀, ìyẹn aṣọ yáàyì tí mo wọ̀, tẹ fi bínú sí mi, tẹ fi wá set me up. Mi ò bẹ́ anybody jà o. Lóòótọ́ mo lè ní wàhálà, wàhálà la fi ń mówó bọ̀ léyìí yìí tó ṣe yìí, ilé tí mò ń kọ́ àti bá mi, they just come, wọ́n ní kí everybody jáde, wọ́n lé wa síta. Mò ń sùn ibi tó lọ yẹn, academy ni Odogu Bars nation, many many inspiration. Àwọn ọmọ ọlọ́mọ ni mò ń tọ́jú, kò ń ṣe olórin nìkan. Tailor wà ń bẹ̀, kápítà wà ń bẹ̀, bíríkìlà wà ń bẹ̀, olórin wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọmọdé, ẹ̀yin tó nílé ayé, wọ́n parọ́ mọ́ wa ní òde lie against us. My glory will kill my enemy. Èmi ọmọ àtàpátá dìde. House where I bury my mama, my mama don die wey I dey 13 years. Eh? They bury my mama for land wey dey sell. I come go re-carry am. Eh? Mo re-bury màmí. Mo wá kọ́ mansion sójú títì normal normal. Tẹ bá fẹ́ cancel lé mi, you come we talk, ìyẹn ọ̀tọ̀. Ìyẹn ọ̀tọ̀ nìyẹn. Then no, oh, they come to my bar. They come to scatter my bar. They carry my properties. They wound all my apprentices. Gbogbo àwọn ọmọọṣẹ́ mi tó ń kọ́ṣẹ́ orin, àwọn náà fẹ́ blow. Gbogbo àwọn customer, they beat everybody out. Wọ́n ní kí everybody máa lọlé. Ìgbà tí mo dẹ̀ sáré dé, they give me paper, I collect. Mo wá lọ ń rí 2024 bí nǹkan mo pé today is not 2024, we are in 2025. Ẹ̀yin bá ń sinmi, mo fọlọ́run bá ṣẹlẹ̀ rí, I no fight anybody. Make dem post where we fight them for my bar wey dem come seal. Sáwọn ọmọ ewé kéèké tí wọ́n lè sọ blow, sáwọn yẹn lè fún yàn mọ́rò. Àwọn ọmọ yẹn, they are in school, they are in academy, they are learning grace, how to make money, how to blow ní. Ẹ̀yin fans mi, ẹ wò ah, anybody já o, make dem post where we assault them because they go lie against us. Ẹ wo, wọ́n ti fárí àwọn ọmọ mi o. Ẹ jọ̀ọ́ o, ẹ gbà wá, ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin òbí, kí lẹ̀ ń wò? Help ni mo help àwọn ọmọ yín. I'm helping those children. Ṣé did you see igbó in my bar? Wọ́n kọ́ tí wọ́n kó JBL, wọ́n kó gbogbo phone. They scatter my bar. Normal normal, they no meet me there. Mo ti travel. I'm a star. I don't stay one place. I'm a hero. Wọ́n ti fẹ́ dá mi lóró. Ẹ̀yin fans mi, ẹ gbà mí o. Èmi ọmọ àtàpátá dìde. Mi ò bẹ́ anybody jà o. I no fight anybody. Abẹ́ mi, I use God beg una, ẹ bá mi fà àwọn ọmọ yìí lẹ́ o. Àwọn òbí wọn, Wọ́n need the help. Àwọn ọmọ gan need the help. I'm helping them. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nígà ò gbọ́dọ̀ lọ pokùnso. Nígà tí ń ronú ju ṣáà pé mo ti ń rù. Those boys, those girls, they are like my family. Lóòótọ́ mo lè máa help wọn, they mingle with me. I'm helping them. They stay with me, they cover me. Ẹ jọ̀ọ́ tó lè fa ọmọ ilé, mo fọlọ́run bẹ̀yìn. Ẹni ẹlẹ́ni ní ẹrú sọ́ni, mi ń ṣe kankan fún yín. Ògo lèmi, ẹ lè rí mi pa. Áńgẹ́lì ni mí, Ọlọ́run ló dá mi. I'm a human being, I'm not perfect. Wọ́n náà sọ̀rọ̀ mi. If you don't talk about me, báwo mo máa blow? Even bad days are part of good life. Ẹ sọ̀rọ̀ mi ní rere báyìí báyìí. Látẹnu ìní ìlọ kí gbogbo yín kẹ́ máa sọ̀rọ̀ mi ní rere. Ṣé ẹ gbọ́? Ẹ sọ̀rọ̀ mi ní rere.
That was what Portable was saying. Then one of his boy, Bolisco too, that said that they took his Range Rover, said that they were not fighting with them. Then one guy that claimed to be customer that was eating while the whole thing happened said Portable did not fight with them, that he was eating with his 14-year-old boy, that there was no way he would keep his 14-year-old boy in that scene if Portable was to be fighting with those men, that Portable did not fight them. But the town planning officer insisted that Portable fought with them. So now is either Portable and his guys are lying or the town planning officer are trying to frame Portable from the testimony of both sides. But when I consider what Portable said, I still felt that there was violence. It was violence that led to his boy's injury. It was not possible that the boys would just get injured if they had not tried to attack the town planning officer. We know that town planning officer would not just come and start attacking you. Probably while they were trying to mark the building or serve the notice, Portable boys had to act that no, you cannot do this, you cannot do that. Then it led to violence. Number two, there will not be police involvement if it was not violent. So that is what is making me doubt Portable's testimony and even his guys, because town planning officer don't move around with police. You understand? All they want to do is mark your building and serve you notices, but they will not move around with police to come and fight you. If there's no reason to call the police, then why would the police get involved? So it's making me doubt a lot of things.
Ẹ̀yin bá ń sinmi o, wàhálà ti ṣẹlẹ̀ o. Mo gbé Range Rover mi lọ kí ọ̀gá mi Portable ní kó bá mi bless ẹ̀. Nígbà tí mo ti lọ́dọ̀ àwọn àgbààgbà nílùú, kó má dàbí pé àwọn àgbààgbà ò bá yàn lọ́wọ́ sí i. Mo gbé mọ́tò mi lọ lánàá, mo lọ ní kó lọ bá bless mọ́tò mi ní àwọn Tesla àbí kí ló ń pe àwọn tó máa ń kọ kinní sílé lọ́dẹ̀dẹ̀. Ó tọ́ ọ̀dẹ̀dẹ̀, no problem. No be say ọba wọn fa problem, ọba wọn fa kankan tó ń ṣojú tèmi náà lọ tí mo gbé mọ́tò mi síbẹ̀ kí tó lọ ra, kí tó lọ order fún oúnjẹ. So ká má fọ̀rọ̀ gùn, ìgbà tí màá kàn fi dé, mo kàn bá wọn full squad àwọn ọlọ́pàá tó kàn ti dé. Ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní àwọn Tesla dì tó máa ń kọ̀kọ́ sára lé pé Portable ní kó pa nǹkan tó kọ sílé. Normal thing now. Ilé tí yóò ti parí, ẹ kàn wá kọ̀kọ́ síbẹ̀, ẹ dé sọ pa kẹ parẹ́ ó tán. Wọ́n ẹ dé nìyẹn. Èmi ò tí a sí bẹ́ẹ̀ gan mọ́ because èmi ti padà lọ ẹ mọ̀, èmi ò dojú kọ, èmi kọ́ park mọ́tò mi sódógún bá àdúgbò sí pọ́ ni mo fẹ́ bọ́ọ̀gùn, mo dẹ̀ gbọ́dọ̀ bọ̀gùn mọ́tò yẹn. Ó ti yé yín, ó dàgbà lọ get ajá, àwọn ajá ńlá ńlá lọ get kí tó dé, wọ́n ti tó mọ́tò mi lọ o. Wọ́n láwọn ọlọ́pàá ti tó mọ́tò mi lọ o. So mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o. Wọ́n ti tó mọ́tò mi lọ, wọ́n ti gbé mọ́tò, mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ gbà, mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ fi ń ṣe nígà mi jẹ́jẹ́, wọ́n ti gbé mọ́tò mi lọ o.